Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Amen. In Jesus' name, we are going to get a bright result. Thank you, Daddy. When I hear this, your call and prayers, Daddy is very dear to me. Good morning, Daddy. It's very dear to me, Daddy. Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. And like I keep saying, if this works, you people will never regret the support. Amen and amen. Good morning, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. We look forward to God's intervention. We look forward to God's intervention. Thank you, Daddy. Thank you, Daddy. We look forward to God's intervention. Amen, Daddy. Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Daddy, I need you to speak to your people in the Southwest. Your people in the Southwest and Kwara. Okay. Good morning, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Praise the Lord. How are you, sir? Fine, Daddy. I'm fine, Daddy. Good morning, Daddy. Good morning, Daddy. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì o. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì. Yorùbá, ẹ jẹ́ á gbà fúnra wa, ẹni tọ́lọ́run bá yàn ní ká tẹ̀lé o. Ìdìbò tí wá ò sì ti lọ, ẹni Ọlọ́run fẹ́ ló wọlé o. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì.
Rèé o, ìra ò fẹ́ pòpòrò dínú, ọ̀tẹ̀ ò lè jẹ́ ká gòkè. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì. Bó tilẹ̀ wù ká mọ̀ fẹ́ tó, ẹ ti ẹ̀já fún láyè kó gbìyànjú o. Aṣíwájú Ahmed tó wọlé, ìjọba tá máa gbádùn ni. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá kan náà ni wá, Mùsùlùmí, Kírísítẹ́nì. Yorùbá, ẹ jẹ́ á ronú ká má lè bá a máa ṣera wa. Ọmọ ìyá